Wọ́n ní kí gbogbo akẹ́lẹ́ kó farabalẹ̀.
Wọ́n ní kí kálukú farabalẹ̀.
Ẹ wá ní kí lóko wá.
Wọ́n ní kí gbogbo akẹ́lẹ́ tó sáfù.
Sáfù lílà.
Sáfù lílà. Kí gbogbo akẹ́kọ̀ọ́ jẹ́ máa bá ṣe sáfù lábẹ́ kí o. Wọ́n ní kí gbogbo akẹ́kọ̀ọ́ tó sáfù ká lè bàbá lè dúró sí. Kẹ́tà kún torí ọlọ́run torí ẹ̀sìn
Ẹjọ́ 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 ẹjọ́.
Àwọn wọlé àpọ́ǹtì pé kí wọ́n gbé wọn tó bá sálámà.
Sódà tí ò ní sí rushing.
Ìmáàmù
wà á ti mẹ́kì ẹ̀.
Ó
Ti dáa.
Ẹ wá mọ́ nílà.
Pé rushing. Èèyàn tí ó gbé ọkọ mọ́jú mẹ́fà lọ.
Ọ̀rẹ́ lọ fún ẹ̀dá kan. Àwọn mẹ́rin àbí mẹ́rin àbí mẹ́rin náà la yẹ.
Ẹ̀rọ pẹ̀ kí lẹ́tà rẹ̀ dàkọ̀ ojú
Wọ́n lè dùn kọ́ fi yẹn lẹ̀, wọ́n fi ńlá ilẹ̀ láyìn ló gbé wọn dání. Ẹ má yọ̀ ọ́ lọ.
Sáfó! Sáfó! Sáfó lílà!
Ẹ dákun ẹ ní sùúrù ẹ dákun.
Ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀.
Dúró ń bẹ̀ náà tí. Asulilayi, asulilayi. Sallu ala nabiyil karim. Sallu ala nabiyil Mustafa. Sallallahu alayhi wa sallam. Àwọn bàbá ní lẹ́yìn ìgbà tí a ti ṣe àsàlátù fójíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n ní bàbá ní kẹ́nìkan wa nínú wa kó má tún jọ̀rọ̀ kan tún gbẹnu wa lọ tayọ Allah. Wọ́n ní tí a bá parí ìrun tán, wọ́n ní kó tó di pé ní àgbé bàbá lọ sí àyè ibi tí wọ́n sùn sí. Wọ́n ní ẹ̀yin màmá wa, bàbá nítorí Ọlọ́run torí àti tànàbí Muhammad àti gbogbo ọkùnrin. Wọ́n ní kí a má ṣe hànàhànà hálàhálà.
Kẹ́nìkan sì máa sunkún.
Wọ́n ní ẹnikẹ́ni kankan má sunkún torí èyí yìí kì í ṣòkú ẹkún. Bàbá ìṣepelẹ́ni tó kú, bàbá sípò padà ni.
Nítorí ẹkún táwọn.
Àwọn bàbá ní bí jẹ òkú níyà ni.
Bẹ́ẹ̀ la sì wá nítorí pọ́nà bá kẹ́ bàbá.
Wọ́n ní gbogbo wa dá sí wádìí yìí torí kọ́ ló bá kẹ́ bàbá la fi wá.